Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà o? Ẹ̀yin tèmi nílé, mo kì í káàbọ̀ lónìí sórí ètò Bó Ṣe Lọ lórí Kilarigbo TV. Èmi náà yí padà, Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé náà ni mo jẹ́. Èmi náà ni mo sì máa fún yín láwọn ìròyìn bí ó ti lọ ní ìgboro, pápá jùlọ lágbolé àmúlùdùn àti lágbo òṣèlú. Ẹ jọ̀wọ́, ẹ máa bá mi ká lọ lórí ètò tòní, nítorí pé ètò tòní ti bẹ̀rẹ̀ lóní pẹrẹwu. Ẹ jẹ́ ká jọ wọkọ̀ ètò tòní, à ń bọ̀. Ọkùnrin náà ni ẹni tí a ó máa ṣàgbéyẹ̀wò lórí rẹ̀, bó ti jẹ́ wípé ṣe ló máa ń pàrà wọn gẹ́gẹ́ bí ọ̀gá nínú sinimá ọlọ́kan-ò-jọ̀kan. Oníṣẹ́ ọpọlọ náà ni wọ́n. Táwọn lẹ́ni ọ̀hún tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ ta fún wọn ní àwọn àfiwé ọlọ́kan-ò-jọ̀kan bí kì í ṣe Ibrahim Chatta. Kí wọ́n ní nǹkan tí mo ní fún yín lórí Ibrahim Chatta bí kì í ṣe wípé wọ́n ti ń po iṣẹ́ kan pọ̀ lóko eré lọ́wọ́lọ́wọ́ báyìí, tó jẹ́ pé wọ́n pe àkọlé rẹ̀ ní The Confidant. Bákan náà lóòkè orí yìí, nǹkan kan ṣẹlẹ̀ tó sì jẹ́ pé ó mú lálàá lò ní ìgboro.
Ẹ̀yin tí ẹ lọ ń sọ lórí Facebook pé kó dáwó fún mi, èmi ò sí kó ẹ má dáwó fún mi o, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹni tó bá wá ń rò mí pé kí wọ́n dáwó fún mi, bàbá rẹ̀ wọ́n dáwó fún o, èmi ò sí kí o. Ẹ̀yin olólùfẹ́ mi ní jábọ́ mọ́ yín lọ́wọ́ o. Sàmúnú
Kò sí tó ṣe wá o, kákẹ́rẹ́ làwọn á dá o.
Kókókó lára tá lé o, kókókó làbógun o.
Right now I'm very tired. I just got off set. Ṣùgbọ́n mo decide láti ṣe fídíò yìí. Lákọ̀ọ́kọ́ náà, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń ṣàdúrà fún mi. Ẹ̀yin náà ò ní ṣàìsàn tọmọtọmọ o. And to my colleagues, kíní jẹ́ kí n rò pé ẹ jẹ́ ayára lọ́gbọ̀n kan. Ká tó máa decide pé nǹkan òótọ́ ni àbírọ́, ẹ jẹ́ ká máa pera wa náà o. Ngbà míì téèyàn ọba fi kú, tó ń tíátà ọba fi kú, nàláì nàláì ní gbogbo wọn mọ̀ ṣe, ẹja máa pera wa ká máa find out. And to some of my colleagues, those that called, àtàwọn fans tó ń pè náà láti mọ̀ bóyá òótọ́ ni, ayé yín ò ní bàjẹ́ o, ẹ ní rógun àìsàn tọmọtọmọ o. Àfíìsì ọwọ́ ọmọ àlè ní ọmọ àlè, ó yẹ kó kọ́kọ́ pè náà kó mọ̀ bóyá mo wà okay. God bless all of you as I love you so much. Thank you. Ẹ ní ṣàìsàn o. Ń lọ your post yẹn láìpẹ́ yìí, but mo fẹ́ respond now. God bless all of you. From the Kábíyèsí Aláàfin Palace, everywhere, all over the world, gbogbo èyí tí ẹ ti pè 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 pè. Èyí tó tún wá burú ni pé fóònù mi tún wá lọ kú sásìkò tí mo ń dáhùn Bísọ́lá àti Mustapha lò. Ayé yín ò ní bàjẹ́ o, ẹ ní ṣàìsàn. Jaiye Kuti, káre láì káre ṣùgbọ́n anyway, mo mọ̀ pé wọ́n ń bọ̀ ń set lọ́la, so ti mọ̀ pé mo sick. Ẹ̀yin náà ò ní sick o. Èmi àti Bímbọ́ là ń ṣe pranks burúkú yẹn. God bless all of you. I love you. I heart you so. Ẹ mọ̀ ní mo ní àtì mi wà ní méjèèjì, àti left àti mi rè. Then ẹ̀yin tí ẹ mọ̀ correct wa, ẹ̀yin tẹ́ mọ̀ direct ju director lọ, ẹ̀yin tẹ́ sọ pé bí kan ní kíní kan kọjú sí, ṣé ẹ mọ̀ nǹkan tó ṣe mí nínú fíìmù yẹn ni? Ṣé ẹ mọ̀ nǹkan tó torí ẹ ṣe kíní sí mi lára ni? Ẹ má máa ẹ ti máa ń quick like ẹ ibẹ̀ ẹ kọ́ ló yẹ kí kíní kan kọjú sí kíní kan kíní ẹ ti ẹ mọ̀ bóyá fíìmù kan là ń ṣe gan, but ẹ ní ṣàìsàn o.
Gbìnrín àjìjà, àwọn eléyìí ò ní kú kan, gbìnrín àjìjà.
Lọmọdé kaṣọ yẹlẹ.
Gbìnrín àjìjà.
Òṣèré oníṣe lọ́kùnrin àgbà a sì máa para rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá nínú sinimá ọlọ́kan-ò-jọ̀kan, oníṣẹ́ ọpọlọ ni. Ibrahim Chatta náà ni ó bá wa sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ láìpẹ́ yìí. Ó sì sọ wípé bó tilẹ̀ jẹ́ wípé àwọn sọ wípé àwọn fẹ́ sinmi lẹ́nu iṣẹ́, àmọ́ síbẹ̀ eré àgbéléwò tuntun tí wọ́n pò pọ̀ lọ́wọ́ tí wọ́n porúkọ rẹ̀ ní The Confidant, àwọn ò lè ṣe kí àwọn má wà ní òkèèrè náà, nítorí àwọn tó mọṣẹ́ wọn bí iṣẹ́ ni wọ́n wà ní ẹnu iṣẹ́ yìí. Pàápàá jùlọ, olùdarí eré yìí jẹ́ ẹni tí àwọn máa ń wò gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe nígbà tí àwọn wà ní ọ̀dọ́ wẹrẹ.
Tí màá máa báyọ̀ ṣiṣẹ́, ó ní láti lo àwọn irinṣẹ́ tó dáa, nítorí pé iṣẹ́ tá a máa ń ṣe gangan, ó máa ń ṣàlàyé irú èèyàn tí a jẹ́ gangan. Wọ́n á sọ nígbà mi pé ah, lágbájá lẹ́bùn, ó mọṣẹ́. Irú iṣẹ́ tó bá ti ń appear, ó máa tó bá ń hàn nú ẹ̀ ló máa ṣàlàyé ta gangan ni ẹ́. So iṣẹ́ eléyìí, mi ò kábàámọ̀ pé mo wá ṣe, nítorí pé àkọ́kọ́, story dà, ẹlẹ́ẹ̀kejì, àwọn tó mọṣẹ́ ni wọ́n kó jọ síbẹ̀. Ọ̀gá wa tó ń direct, ẹni tó mọṣẹ́ wọn ni, ẹni tẹ́mi ti ń wò látìgbà tí mo kéré ni wọ́n, látàyè sábàdà ni mo ti máa ń wò wọ́n. Wọ́n mọṣẹ́ lánàá, wọ́n mọṣẹ́ lénìí náà ni.
And I'm tired of you shouting at me all the time. I go out there, work, sleep for you. All you have to do is now.
Fẹ́mi, Fẹ́mi, come back here. All I'm saying.
Out beautiful people.
Wow.
Bákan náà, sinimá Covenant sì jẹ́ ìgbà àkọ́kọ́ irú rẹ̀ tí Ibrahim Chatta àti Bímbọ́ Oshin yóò ṣiṣẹ́ papọ̀ gẹ́gẹ́ bí ọkọ láya.
Èmi àti Bímbọ́ Oshin ti ṣeré pọ̀ dáadáa, kì í ṣe àkọ́kọ́ rẹ̀, ṣùgbọ́n àkọ́kọ́ rẹ̀ tèmi àti Bímbọ́ Oshin ṣe ọkọ àtìyàwó. Àwa méjèèjì tí ń gbà á lérò tipẹ́, bóyá ó máa jẹ́ inú iṣẹ́ mi àbí inú iṣẹ́ tẹ́nìkan máa fi wá sí, ká ṣẹ̀ṣẹ̀ máa sọ fúnra wa pé a máa tí ìṣọkọ àtìyàwó rí. Ṣùgbọ́n lórí sẹ́ẹ̀tì àkọ́kọ́ ìgbà tí máa bá wọn ṣe nǹkan tó yàtọ̀ ni èmi àti Bímbọ́ Oshin la jọ ṣe ọkọ àtìyàwó.
This is 42. Size 42 lélẹ̀. What about this one? This is size 40. Why are you? I am tired, woman. I am tired.
Ibrahim Chatta tún tẹ̀síwájú wípé àwọn fẹ́ fẹ̀yìntì nídìí iṣẹ́ ká máa sáré káàkiri, kì í ṣe wípé àwọn ò fẹ́ ṣeré sinimá mọ́.
Ìfẹ̀yìntì mi ò túmọ̀ sí pé mo fẹ́ kúrò níbi iṣẹ́ aré. Mo fẹ́ ṣe é yàtọ̀ sí bí mo ṣe ń ṣe. Mi fẹ́ máa sáré káàkiri bí mo ṣe ti ń sáré kẹ́lẹ̀. Mo dẹ̀ dá ilé iṣẹ́ kan lẹ́ǹsìn fún ilé iṣẹ́ tá a ti gbé aré jáde, film company.
Wọ́n tún tẹ̀síwájú náà rọ̀ wọn nípa sinimá Olókìkí Òru tí wọ́n ṣe, nítorí wọ́n sọ wípé sinimá yìí wà gẹ́gẹ́ bí ọ̀nà tí a lè gbà láti fi ta àṣà wa síta, bó ti jẹ́ wípé àrùn COVID-19 ṣe ìpalára sí ìpolówó sinimá Olókìkí Òru, tó fi jẹ́ wípé àwọn tí wọ́n ṣayédèrú sinimá wọ́n bà iṣẹ́ náà jẹ́.
Ó di jẹ́tẹ̀ bá dọmọ lẹ́yìn ejò ká tó rí mi mú.
Ọ gbọ́dọ̀ jẹ́ ògbójúlóògùn fọmọ àjẹǹkù mọ́. Á pọ̀ ọkọ̀ rẹ̀ dá fún olóko tuntun tó ọmọ jẹ́. Á yà fún ọ lò nínú orúkọ tiwa. Àbí báwo ni ẹ̀yin èèyàn rẹ̀? Orúkọ táwa fún ọ ní Olókìkí Òru.
Olókìkí Òru yẹ kó dé àwọn ààyè kan, but nítorí àjàkálẹ̀ àrùn tí Ọlọ́run fi ṣàdánwò fún wa lórílẹ̀ ayé, COVID-19, nígbà tó ṣẹlẹ̀ tí gbogbo wa ní gbélé, ó slow àwọn ìrìn yẹn, ó jẹ́ kí ìrìn yẹn fà sẹ́yìn díẹ̀. Ìrìn yẹn tó wá fà sẹ́yìn láàrin ìgbà yẹn, because àwọn platform mo fi sí àwọn platform kan, Olókìkí Òru wà lórí Sugar Band, ó wà lórí Amazon, ó wà lórí ata fún ìgbà táwọn èèyàn ń béèrè pé yóò ní ó jáde, ata sọ́jà fáwọn babalájé babalọ́jà tí wọ́n máa ń wo fíìmù wa. Ṣùgbọ́n àwọn ibi tẹ́mi ń ṣàfihàn ẹ̀, àwọn ibì kan wà tó tóbi tó yẹ kó lọ ní ìgbà yẹn gangan ni wọ́n wá parí. Òun ló jẹ́ kí ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Bọ̀ láàrin mi àti yín àtọlọ́hun, a sì dúpẹ́ fọlọ́hun, because tó bá gbìyànjú lórí ìgbìyànjú lọ́lọ́run máa ń fi ẹ̀yìn àti ògo sí. Àìsùn lẹ́ àrówó, èèyàn ò lè sùn lẹ́ báyìí kó wá àìmọ́ Ọlọ́run ṣeré, kéèyàn wá sùn lẹ́ kó wá ní Ọlọ́run o, mo gbàdúrà sí ọ ní orúkọ Jésù, àbí kéèyàn wá dìde lóru kó wá ṣe tajud, kó wá láìdá, kó wá ní Ọlọ́run mo fẹ́ kó ṣí sílì yìí ó kó mọ ọ̀rọ̀ góòdù kalẹ̀. Ọlọ́run kì í ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run kì í ṣe magic, miracle Ọlọ́run máa ń ṣe. So ẹni tó ń fẹ́ wa góòdù yóò lọ mọ gbẹ́lẹ̀ ibi tán ní góòdù wà. Kódà kò ní lọ ibi tí wọ́n ní góòdù sí, yóò mọ gbẹ́ ibi tí góòdù wà ní Ọlọ́run dákun jẹ́ n rí góòdù. Lórí ìgbìyànjú lọ́lọ́run máa ń fi ògo sí, lọ́lọ́run máa ń fi ẹ̀yìn sí. Èèyàn máa ṣe ìgbìyànjú ni. So Olókìkí Òru ìgbìyànjú la ṣe. So àwa dúpẹ́ fọlọ́run pẹ̀lú bí wọ́n ṣe jíṣẹ́ wa lò. Ó dùn mí gbà yẹn o, because ọjà òkùnkùn ní film. Téèyàn kan bá sọ fún yín pé tẹ́ bá fún mi ní ₦1, màá fi pa ₦2 nínú fíìmù, ẹni yẹn ń parọ́ tàn yín ni o. Téèyàn kan bá sọ fún yín pé tẹ́ bá fún mi ní ₦10, kódà mi lè rí ₦1, ẹni yẹn tún parọ́ tàn yín náà ni. Ọjà òkùnkùn ní fíìmù o. Torí ẹ̀ nígbà táwọn yẹn bá ń pè wá ńgbà mí pé kí ẹ já ṣe fíìmù, ẹ jẹ́ ẹrù dáadáa, ṣé nǹkan tẹ́ fẹ́ ni? Because o lè ṣe fíìmù ₦1 kó o rí ₦1,000 lórí ẹ̀. O dẹ̀ lè ṣe fíìmù ₦1,000 kó jẹ́ pé dédé 1,000 yẹn ni wàá pa lórí ẹ̀. O dẹ̀ lè ṣe fíìmù ₦1,000 tó jẹ́ pé ₦1 péré ní òde lórí ẹ̀. O dẹ̀ lè ṣe fíìmù ₦1 tí wàá dẹ̀ rí ₦1,000 lórí ẹ̀. So nítorí ìdí èyí, but ìgbìyànjú fíìmù dà. Tẹ́ bá ṣe gbìyànjú fíìmù, fíìmù téèyàn bá ṣe gbìyànjú sí, àmọ́ ẹ̀mí rẹ̀ á máa gùn.
Olókìkí Òru.
A kí yín káàbọ̀ sí Devrop's Place, níbi tí a ti ń ṣe ojúlóge tá a sì tún ń ṣara lóge. Orúkọ ti tèmi ni Ìyáàfin Adédọ̀yìn Ọdúnayọ̀ Aliu. Mo jẹ́ aṣaralóge, a sì tún ń ṣe ojúlóge pẹ̀lú. Ìyẹn tí àwọn olóyìnbó mọ̀ sí makeup artist àti skincare products lóríṣiríṣi, àwọn organic products.
Fẹ́yàn dúdú ni, fẹ́yàn pupa ni, a wà ń bẹ̀. Bóyá ẹni tó pupa tó fẹ́ jẹ́ kí àwọ̀ ẹ̀ kó máa jọ̀lọ̀, ìyẹn tó ń pè ní glow, tí ẹ fẹ́ pupa, tẹ́ ẹ fẹ́ tàn yàn, tẹ́ ṣáà fẹ́ máa glow, ó wà. Tó bá dẹ̀ jẹ́ ẹni tó fẹ́ kí ara ẹ̀ náà kó mọ́ dáadáa, a wà ńlé fún yín. This is Dave Rob's Place. Your beauty is our priority. Don't forget to patronize us.
Mo mú ìyẹn eléyìí wá fún yín nípa Queen Ọlá, èyí tó jẹ́ olórí láàfin, tó jẹ́ wípé ìgbéyàwó wọn ó ti fi orí ṣọpọ̀ pẹ̀lú Aláàfin Ọba Lámìdí Adéyẹmí kẹta. Kí wá nìkan ohun tí a mú wá fún yín nípa wọn bí kì í ṣe wípé wọ́n sọ wípé àwọn ò fi ẹ̀sùn kan Queen Omo wípé àwọn ló jẹ́ kí ìgbéyàwó wọn kó fi orí ṣọpọ́n. Bákan náà, wọ́n ń ṣàlàyé fún wa nípa arábìnrin kan tó máa tọpinpin wọn lórí ẹ̀rọ Instagram handle wọn. Ní báyìí, ẹ máa tẹ̀lé mi ká lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́ka ìròyìn wa kí ẹ lè gbọ́ nípa olórí Ọlá. Ìyàwó Aláàfin ti jáde láti sọ̀rọ̀ lórí ìtàn Instagram rẹ̀ láti kojú ẹ̀sùn tí wọ́n fi kàn án lórí ẹ̀rọ ayélujára, ẹ̀sùn ìyàlè àti fífi ẹ̀sùn kan olórí Ọmọ wípé ó wà lẹ́yìn bí ìgbéyàwó òun àti Aláàfin fífi orí ṣọpọ́n. Queen Ọlá wípé kò rí bẹ́ẹ̀, kódà òun ò sọ pé Queen Ọmọ ló fa ìgbéyàwó òun àti Aláàfin lulẹ̀. Àmọ́ ó fi yé wa pé arábìnrin kan tó jẹ́ àtìyélúwà a máa tọpinpin òun lórí IG tá a mọ̀ sí Instagram, ó sì fi ẹ̀sùn kàn òun pé gbọkọgbọkọ ni òun ṣe. Ó parí ọ̀rọ̀ rẹ̀ báyìí wípé báwo ní ṣe fẹ́ ọkọ tìrẹ tó jẹ́ ọba ìlú kan tí bàbá ọmọ mi sì jẹ́ olórí gbogbo ọba nílẹ̀ Yorùbá. Lágbọ́lé amúlùdùn ní àti BB Naija lockdown, bó ti jẹ́ wípé BB BB náà ni à ń gbọ́ nígboro nítorí pé àwọn èèyàn lè ṣe láti máa wo ìdíje BB Naija. Bákan náà, àwọn ọmọlé kan wà tó yẹ pé àwọn èèyàn máa ń torí ẹ̀ láti wo ìdíje yìí. Àkọ́lára náà ni arábìnrin Erica Lẹ́kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má wò pé bí amọ̀ kan ń dárúkọ Lẹ́kan nìkan, mo sì ń dárúkọ Erica, àmọ́ a ní àwọn ọmọlé míì bíi Dorothy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà Nẹ́yìn gan wà lára àwọn ọmọlé ti ìdíje BB Naija lockdown tó yẹ pé wọ́n sì wà nínú ilé, ó sì jẹ́ pé a sì ń wo ipa wọn níwájú móhùnmáwòrán. Àmọ́ nǹkan tí mo mú wá fún yín nípa BB Naija lockdown náà ni wípé arábìnrin Erica ó ti lọlé, àmọ́ àwọn èèyàn ti jáde síta láti sọ pé àwọn fún ní ẹ̀bùn owó. A ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó pọ̀ sí fi èròǹgbà tiwọn náà hàn nípa ti arábìnrin Erica tí yẹ pé ó forí ṣọpọ́ nínú ìdíje BB Naija lockdown ti ọdún 2020. Ní báyìí, ẹ tẹ̀lé mi ká lọ sínú ẹ̀ka ìròyìn nípa ti BB Naija lockdown lórí arábìnrin Erica tó yẹ pé ó fi ìdí rẹmi nínú ìdíje náà. À ń bọ̀. Ní ìhà tí àwọn BB Naija, gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ wípé arábìnrin Erica ọmọlé BB Naija lockdown tí ó ṣe àfẹ́rí Kiddwaya ti já nínú ìdíje BB Naija ti ọdún yìí. Bàbá Kiddwaya, ọ̀gbẹ́ni Terry Waya, ọkùnrin ọlọ́rọ̀ ni, ti jáde sórí ẹ̀rọ ayélujára láti sọ báyìí wípé òun yóò rí i dájú wípé tí Kiddwaya bá jáwé olúborí nínú ìdíje BB Naija lockdown, yóò pín owó tó jẹ́ sí méjì fún ọ̀dọ́bìnrin arẹwà Erica. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ rò pé arábìnrin yìí tí ó fìdí rẹmi náà ni yóò já ìwé olúborí nínú ìdíje náà. Bákan náà, alákòóso ti ìwé ìròyìn Ovation, ọ̀gbẹ́ni Délé Mọ̀mọ́dù, tó jẹ́ ọ̀rẹ́ sí bàbá Kiddwaya náà kọ̀rọ̀ síta báyìí wípé òun wà pẹ̀lú arábìnrin Erica lákòókò tí ó le koko fún un yìí, àti pé òun ṣe àwọn ètò kan sílẹ̀ fún un. Bákan náà, kò sọ́kùnrin ṣọ́bìnrin Bobrisky náà tuntun jáde síta láti sọ wípé òun yóò fún Erica ní ₦1 million lẹ́yìn tí ó fìdí rẹmi nínú ìdíje BB Naija lockdown. Ní báyìí, bó ṣe lọ lágbo òṣèlú, orílẹ̀-èdè Nàìjíríà tòṣì ju tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Tàlẹ́ ìsílẹ̀ ìjáde bí kì í ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ló fi èròǹgbà tiwọn náà hàn síta. Igbákejì ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò ti kérora lórí àlékún òṣùwọ̀n òṣì lórílẹ̀‐èdè wa. Nígbà tí wọ́n sọ̀rọ̀ ní ìpadàsẹ́yìn iṣẹ́ ṣíṣe ti àwọn mínísítà ní ọdún àkọ́kọ́, ó sọ pé àjàkálẹ̀ àrùn coronavirus ti kan ipò ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní ṣíṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ní tálákà. Ó tún fi ẹ̀sùn kan àwọn mínísítà láti yára lórí ìgbésẹ̀ lórí àpò ìwúrí ti ₦2.3 trillion tí ìjọba ṣètò sílẹ̀ láti ṣe ìdínkù ipa òṣì náà lórí ètò ọrọ̀ ajé wa.
Ọ̀rọ̀ kan lọ ní ìgboro káàkiri wípé ẹ̀ka agbófinró DSS Lagos State Police Command pé àwọn gbajúmọ̀ olórin látàrí ọ̀rọ̀ òṣèlú tí wọ́n fi ránṣẹ́ sórí afẹ́fẹ́. Àwọn olórin bíi Don Jazzy, Tiwa Savage, lẹ́yìn náà ni wọ́n tún ránṣẹ́ sí olórin lóbìnrin Yẹmí Aládé àti Waje láti ọ̀dọ̀ Zubairu Muazu, ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó. Ọ̀gbẹ́ni Muazu kìlọ̀ fún àwọn olórin wọ̀nyí pé kí wọ́n dẹ́kun ọ̀rọ̀ òṣèlú tí wọ́n sọ kí wọ́n bá wá ìbínú ààrẹ Muhammadu Buhari. Ọ̀gbẹ́ni Peter Afunanya kọ̀ jálẹ̀ wípé àwọn ò pe olórin kankan fún ìwádìí. Public Relations Officer Bala Elkana sọ wípé Zubairu Muazu, ọlọ́pàá tí wọ́n ní ó pe àwọn olórin wọ̀nyí fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí Commissioner of Police mọ́ fún oṣù 10 tó kẹ́yìn, tí Commissioner of Police tuntun ní Hakeem Odumosu. Gẹ́gẹ́ bí ìwádìí, èèyàn kan tí ó súnmọ́ Don Jazzy sọ wípé Don Jazzy kò lọ sí àgọ́ ọlọ́pàá kankan, kódà Don Jazzy is a free man. Ẹgbẹ́ àjọpọ̀ ti àwọn dókítà olùgbé NARD ti halẹ̀ láti bẹ̀rẹ̀ ìdáṣẹ́sílẹ̀ mìíràn ní gbogbo orílẹ̀-èdè tí ó bẹ̀rẹ̀ láti oṣù kẹsàn-án ọjọ́ 7 ọdún 2020. Àwọn tó jẹ́ aṣojú fún ẹgbẹ́ náà sọ wípé ìdáṣẹ́sílẹ̀ náà yóò bẹ̀rẹ̀ lẹ́yìn ìparí ọjọ́ 21 sí gbogbo ẹ̀ka ìjọba federal government ní oṣù kẹjọ ọjọ́ 17 tí a sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìròyìn tí a mú wá fún yín lónìí. Mo lérò pé gbogbo ìròyìn tí a mú wá fún yín náà ni ẹ̀rí nǹkan kankan nínú rẹ̀, nítorí pé mo sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé ò lè ṣe kó má mú wá fún yín bó ti lọ ní ìgboro, ní agboolé àmúlòdùn àti lágbo òṣèlú. Káà tún fi rẹ pàdé lọ́jọ́ mìíràn ọjọ́ rẹ̀ lórí ètò bákan náà. Ire o gbàǹgbà.
A kí yín káàbọ̀ sí Devrob's Place, níbi tí a ti ń ṣe ojúlóge tá a sì tún ń ṣara lóge. Orúkọ ti tèmi ni Ìyáàfin Adédoyin Ọdúnayọ̀ Aliu. Mo jẹ́ aṣaralóge, a sì ti ń ṣe ojúlóge pẹ̀lú. Ìyẹn tí àwọn olóyìnbó mọ̀ sí makeup artist àti skincare products lóríṣiríṣi, àwọn organic products. Fúnyàn dúdú ni, fẹ́yàn pupa ni, a wà ń bẹ̀. Bóyá ẹni tó pupa tó fẹ́ jẹ́ kí àwọ̀ ẹ̀ kó máa jọ̀lọ̀, ìyẹn tó ń pè ní glow, tí ẹ fẹ́ pupa, tẹ́ ẹ fẹ́ tàn yàn, tẹ́ ṣáà fẹ́ máa glow, ó wà. Tó bá dẹ̀ jẹ́ ẹni tó fẹ́ kí ara ẹ̀ náà kó mọ́ dáadáa, a wà ńlé fún yín. This is Devrob's Place. Your beauty is our priority. Don't forget to patronize us.